Ayé le. Gbọ́ mi, ta ló tọ́jú ògo ẹ̀ sí the other room? Ta ló tọ́jú ògo ẹ̀ sí the other room? Gbọ́, the other room tí doggy ẹlẹ́mìí ti ń ṣẹlẹ̀. Gbọ́, the other room tí tọ́jọ́ tó ẹlẹ́mìí ti ń ṣẹlẹ̀. Gbọ́, the other room tí ọba ti ń ṣẹlẹ̀. Ibẹ̀ lọ wá tọ́jú ògo ẹ̀ sí. Màyàkéyà kàṣíǹtìà. Gbọ́, the other room tó ti ń mu ọ̀sán wẹ́wẹ́ èèyàn. Ah, màmá kàmá ohun tó máa ń ṣe ní the other room, tó máa ń gbọ́ ní the other room ni house oh eh ah, ohun tó máa ń ké ní the other room nìyẹn. Gbọ́, tó máa fẹ́ parí ẹ̀, wọ́n tún wá gbé kùnkùnbà àṣeyọrí sẹ́nu. Ah, gbọ́ mi, pàdé mi lórí òkè ìjọ Sunday. Ìwọ nìkan kọ́kọ́ dé ṣọ́ọ̀ṣì lórí òkè ìjọ Sunday. Gbọ́, ìwọ nìkan kó bá mi, ah, kó wá pẹ̀lú 25 litres of groundnut oil. Ìwọ nìkan la fẹ́ lò fún. Gbọ́, tó o bá ti wá, ah, yéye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 , àní lè help ẹ. Tó má ti wá lè rí 30 litres, ah, Jésù, 30 litres of groundnut oil, ògo ẹ̀ máa dé living room. Ah, standard living room lògo ẹ̀ máa dé. Gbọ́, ó dàbọ̀. Make sure pé o wà ní kó subscribe to YouTube channel mi. Ó dàbọ̀.